Ó yá náà, a jọ ń gbádùn ara wa ní o. A jọ ń gbádùn ara wa ní Nigeria government àti citizenship. A jọ ń gbádùn ara wa ní o. A jọ ń gbádùn ara wa ní citizenship. A jọ ń gbádùn ara wa ní ṣẹ̀ǹjẹ́ dáadáa. A jọ ń gbádùn ara wa ní kó tán wá nígbà tí mò ń sọ fún yín pé ìjọba Buhari, gbogbo wa ló ń sọ àmì ìjọba Tinubu pé ṣé ẹ rí ìjọba Tinubu, ọ̀rọ̀ ti jáde láti tipẹ́tipẹ́ pé ìjọba Tinubu, ẹlòmíràn rí pépà bá fẹ́ máa pè lówó. Ṣé ẹni kí tó máa mú ẹnu lọ sí ìdí ọ̀rọ̀ mi, wọ́n fẹ́ kẹ́ kọ́kọ́ wá lọ wo fídíò yìí ná. Ẹ wá lọ wò ó.
Don't be surprised, this is not market. Lagos State government has rendered these people homeless. These are citizens of Lagos State. These are citizens of Lagos State. Lagos State government just rendered them homeless. Right now, most of these people here don't have anywhere to sleep tonight. Like yesterday at the News Channels TV yesterday, they said they don't know anything about this, but they come here with their soldiers, brutalize us. In fact, many, many were injured. Now, these people are homeless. You can see right now. Look at where people park their load. This is Ayetoro community, Ebute Metta, Yaba, LCDA. This is it. Can you see? Just see. Now, these people are homeless right now. They are homeless. Look at where are they going to stay now? We don't know. This is what Lagos State government and federal government is doing to us.
Ẹ̀hẹ́n, yìí náà ti rí i. Ẹ ti rí bíjọba Tinubu ṣe sọ wọ́n di homeless kalẹ̀ síbẹ̀. Mi ò tiẹ̀ tí ì rí rí ipe wọ́n dẹ̀ sọ gbogbo àwọn èèyàn di homeless kalẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí Buhari gan kò tó yìí. Ẹ̀yin tètè wá sọ pé ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, ẹ fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wọn, àbẹ́ fẹ́ gbalẹ̀ wọn, ẹ provide ibi tó máa máa sùn. Ẹ kàn ṣáà dá gbogbo wọn síta náà ní kán máa wá ibi tó bá wù wọ́n kàn lọ. Ṣèbẹ́yìn náà ti ń rí báyìí? Ṣé ti ní nǹkan tó ń tẹnu mọ́ yín pé ìjọba Tinubu lẹ́yìn ká ṣe kí ni ká ara pé kí kálukú máa lọ nílò tiẹ̀ ẹ́? Ẹlòmíì ilé yẹn ló gbójúlé, ẹlòmíì bóyá landlord ni, ẹlòmíì bóyá landlady ni. Ní ìsìn wọ́n ti sọ gbogbo wọn di equal right. Àti landlord àti landlady, wọ́n ti sọ gbogbo wọn di tenant, wọ́n ti sọ gbogbo wọn di homeless. Ẹ̀yin náà rí, ṣó yẹ kó máa rí báyìí? Ṣe rí pé ìjọba Tinubu ò láàánú lójú rárá? Mo rí fídíò kan tó yẹ sọ pé nǹkan tó ń ṣe yẹn gan ó dáa, nǹkan tó ń ṣe yẹn gan ó táwọn náà gbà. Ẹ ṣe ó rí gbogbo anybody, I repeat, tó bá ti ń sọ yí pé ìjọba Tinubu nǹkan tó ṣe é dáa, ó mi pé ẹni yẹn gan ṣe kí ni, ó ń jẹ nínú ìbàjẹ́ ni, ó ń jẹ nínú ìbàjẹ́ ẹ̀gọ́ tí Tinubu wà yìí, ó ń jẹ nínú president tí Tinubu ń ṣe lọ́wọ́, ó ń jẹ nínú ẹ̀ ní nínú government tí Tinubu ń ṣe, ó ń jẹ nínú ẹ̀ ló fi sọ pé Nigeria is good. Ta ló sọ pé Nigeria is good? Ṣẹ̀bẹ́yìn náà ti rí bó ṣe ń lọ báyìí? Ẹ wo àdúrà àwọn ènìyàn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Kò sí plan B, kò sí plan B kankan fáwọn èèyàn. Tẹ́ bá tẹ̀ wá sọ pé ẹ̀fẹ̀ fẹ́ lóbi tán wà ó, kán kúrò ń bẹ́ o, ìgbà kan àwọn kan, whatever, kan tó bá tẹ̀ wò kó lè ṣẹlẹ̀, no matter kan tó bá tẹ̀ wò kó lè ṣẹlẹ̀, ó yẹ kí ìjọba provide fún wọn ni. Ìjọba ló yẹ kó máa provide everything tí àwọn aráàlú bá need. Bẹ́ẹ̀ ni, tí iná ò bá ṣe dáadáa, wọ́n á contact àwọn tó yẹ kó contact. Tí ìlú bá ṣe dáadáa, wọ́n á ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò. Tí àwọn èèyàn bá ní problem ilé, ìjọba ló yẹ kó take responsibility ẹ̀. But ìjọba tiyín tiyín, ó kàn máa ṣe kí ni, ó kàn máa dà yín nù ni. Tó bá wáyé, ọmọ lóríṣiríṣi nǹkan pọ́ńta wọn, lóríṣiríṣi àwọn tó ń jí àgbẹ̀, àwọn tó ń ṣe pé àwọn tó ń ṣe báwọn náà ṣe ní pọ́ńta nígbà tí ìjọba ti gba gbogbo nǹkan wọn tán ní nǹkan ẹ́. Ìjọba ló yẹ kó provide gbogbo nǹkan táwọn ènìyàn ní. Ṣé bá ṣe máa máa bá lọ náà rèé? Níbo la túmọ̀ tuntun ti fẹ́ ṣẹlẹ̀? Tọkàn ṣáà ń da orí gbogbo ẹ̀, ọkàn ṣáà ń da orí ẹ̀rú. Ṣé bá ṣe máa máa bá lọ náà rèé tá a máa jókòó tá a ní ṣe nǹkan kan? Ṣé tí wọ́n rí pé ìdí tó yẹ kí kálukú ṣe kí ni, kí kálukú lọ nìyẹn? Tí ọmọ ẹlẹ́ran wá wá ń jẹ egun, tí ọmọ aláṣọ wá wá ń wọ àkísà, tó wá jẹ́ pé àwọn tí ò yẹ kó máa gba ẹ̀tọ́ Nàìjíríà náà ń gbà á. Àwa tá a wá jẹ́ ọmọ Yorùbá, táwọn jẹ́ pàwọn gan la di Nàìjíríà mú, Oríṣiríṣi ló wá ṣẹlẹ̀ sí wa. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ká tẹ̀ wá gbé yẹn sẹ́gbẹ́ kan. Ẹ wo gbogbo àwọn Nàìjíríà, ẹ wo citizen Nàìjíríà, ẹ wo bọ́n ṣe ń jẹ̀yà. Bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀ fi gbogbo ẹ̀ yáwó, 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 yáwó. Bọ́n ṣe ń fi ń yáwó náà lọ́ sọ pé wọ́n kọ́lé kan fúngbá, wọ́n kọ́lé kan fáwọn àwọn kan tí ò necessary lọ́kàn ṣáà fowó yẹn ṣe. Ṣé bá ṣe máa máa wò náà rèé tá à ní sọ nǹkan kan? Ìjọ wo la tó fẹ́ jí? Ìjọ wo la tó fẹ́ dìde? Wọ́n wá ṣe for suffering and smiling. Wọ́n tún rẹ́ni tó fẹ́ post ẹ̀, wọ́n tún sọ pé kò ní ayé ò ní ṣe é sẹ̀ gbọ́dọ̀ protest. Nítorí pé Sowore wá sí Nàìjíríà ní ìsìn, ẹ̀ tún mú mọ́lẹ̀ pé yẹn kò gbọ́dọ̀ ṣe kinní kan, kò gbọ́dọ̀ protest lórí nǹkan tẹ́ ń ṣe, tẹ́ jẹ̀mọ́ pé nǹkan tẹ́ ń ṣe yóò dá ẹ̀ dẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n tún fẹ́ protest, ẹ̀ tún jẹ́ kó protest. Kí ló ń ṣe yín? Kí ló dé, Nàìjíríà government? Ẹ̀ dẹ̀ ní sùúrù. Ara ní àwọn aráàlú náà, ara ní àwọn aráàlú. Wọn ò rí bí. In fact, tí àwọn ọ̀dọ́ bó ṣe wáyé, tí wọ́n bá rí Tinubu sójú wà láì kí sọ̀rọ̀ ẹ̀rọ, wọ́n á ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni, wọ́n á ya jàtìjàtì ni pé kí ló dé, kí ló dé tẹ́ báyé jẹ́ tó yìí? Ṣèbáwọn èèyàn rò bóyá torí pé ẹ lè ṣe Lagos State, ẹ lè ṣe Lagos State ńgbà yẹn, Lagos State wá òkè kíní kan kíní kan òkè, ẹ jẹ́ kó wá ṣe president nísìnyí náà. Ẹ wá débẹ̀ ní ìsìn, ẹ̀rí kankan ṣe. Gbogbo ẹni tó bá sọ pé Tinubu ń ṣe dáadáa, in fact, ó jẹ nídìí government Tinubu ni, ó jẹ nídìí ìbàjẹ́ government Tinubu ni. Wọ́n lè ṣe wáyé, gbogbo yín pátápátá wà lẹ́ máa jẹ̀yà ẹ̀. Àtọmọ ó bẹ̀rẹ̀ lọ́tà àti ọmọ yín dé ìran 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 yín, àtẹ̀yìn gan, gbogbo yín lẹ́ máa jẹ̀yà ẹ̀. Ẹ wò kọ́ tó sọ gbogbo àwọn ènìyàn dà. Kálukú àwọn máa ráre kiri, ebi ń pa aráàlú. Wọn tún lẹ́yìn ìgbà tẹ́bi ń pa wọ́n tí wọ́n tiẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí ẹ, ẹ tún mú àwọn aráàlú, ẹ tún sọ wọ́n dẹni tí ò nílé lórí. Kí ló dé, Nàìjíríà government? Kí ló dé tẹ̀ ń fara ní aráàlú tó jẹ́ pé ọ̀dọ́ yín ni gbogbo nǹkan ti ṣe ló ti bàjẹ́ jù? Òun nìyẹn o. Ìgbà tí Buhari gan wà bẹ́ẹ̀ gan, kò lè tó yìí. Ó ṣí border lẹ̀, ó ṣí kó tó di kóòtì. Ṣèmi ńgbà tó dẹ̀ tí ńgbà tó ọmọ yín dẹ̀ débẹ̀, kí ló dé ọmọ yín ò ṣí border láti jọ́ yìí? Ọmọ yín dílẹ̀kẹ̀, kí ló dé tí ò ṣí border láti jọ́ yìí? Ebi wọn ń pa àwọn ènìyàn káàkiri. Mo wo fídíò kan máa yẹn, ó fẹ́ lọ gbé ẹrù ni, ó bá èèyàn gbé ẹrù, gómìnà yẹn ní kó lọ gbé ẹrù kó tó kù kó tó gbé wálé. Máa yẹn, ẹrù tó gbé síwájú kó tó gbé wúmọ̀ yẹn sẹ́yìn, tí wọ́n yẹn ní kó lọ gbé kan tó máa gbé dání, tó máa gbé sọ́wọ́ lẹ́yìn tó kù. Máa yan ọlọ́kadà yẹn dẹ̀ dorí bu ẹrù yẹn, máa yẹn dẹ̀ ó dẹ̀ kú bẹ́ẹ̀. Kí lẹ rò bóyá máa fà á? Bí ò ṣe obi, bí ò ṣe pé ebi ń pa arákùnrin ọ̀, kó jẹ́ wípé wàhálà tí Nàìjíríà government gan fún wọn gan lásán kò ń ṣe kékeré. If anything happen in Nigeria, we blame it to government. Government la máa blame. Tí government bá ṣe dáadáa, àwọn aráàlú gan wọ́n fẹnu sọ pé yes, government ṣe dáadáa. Oríṣiríṣi nǹkan ló ṣà ń ṣẹlẹ̀ nínú yẹn, kò dẹ̀ kọjọba rárá. Wọn tí ẹ̀rí ti yín rò, wọ́n kàn wò yín bí ant ni. Ọwọ́ yín bí ebi bí kòkòrò títí, ẹ máa kòkòrò títí ojú tó fi wo gbogbo yín nìyẹn. Òun náà jẹ́ kó rí kankan ṣe sí yín. Ó mà ṣe o. Mo mọ̀ pé Ọlọ́run ní jẹ́ pé kó tó yé wa o. Tó bá dẹ̀pẹ́ náà kó tó yé yín náà, wẹ́ ìsìnwẹ́ náà ni ẹ máa forí rọ lọ. Ṣùgbọ́n mo mọ̀ yín pé nígbà tí protest tó ju protest bá máa dé, gbogbo àwọn governors yẹn, gbogbo àwọn senators yẹn, even though president yín gan, gbogbo wọn máa ṣe, gbogbo wọn máa sá lọ ni. Bẹ́ẹ̀ ni.
Don't be surprised, this is not market. Lagos State government has rendered these people homeless. These are citizens of Lagos State. These are citizens of Lagos State. Lagos State government just rendered them homeless. Right now, most of these people here don't have anywhere to sleep tonight. Like yesterday at the News Channels TV yesterday, they said they don't know anything about this, but they come here with their soldiers, brutalize us. In fact, many, many were injured. Now, these people are homeless. You can see right now. Look at where people park their load. This is Ayetoro community, Ebute Metta, Yaba, LCDA. This is it. Can you see? Just see. Now, these people are homeless right now. They are homeless. Look at where are they going to stay now? We don't know. This is what Lagos State government and federal government is doing to us. Don't be surprised, this is not market. Lagos State government has rendered these people homeless. These are citizens of Lagos State. These are citizens of Lagos State. Lagos State government just rendered them homeless.
Right now, most of these people here don't have anywhere to sleep tonight. Like yesterday at the News Channels TV yesterday, they said they don't know anything about this, but they come here with their soldiers, brutalize us. In fact, many, many were injured. Now, these people are homeless. You can see right now. Look at where people park their load. This is Ayetoro community, Ebute Metta, Yaba, LCDA. This is it. Can you see? Just see. Now, these people are homeless right now. They are homeless. Look at where are they going to stay now? We don't know. This is what Lagos State government and federal government is doing to us.